Àmọ́ tá a bá ní ká máa sọ̀tàn ìtàn yẹn lórí, especially lórí social media, ó máa padà ṣe gbà gbà gbà, á wá jẹ́ káwọn méjèèjì máa wora wọn bákan bákan, torí pé kò sí bí ó ṣe ní padà kàn wọ́n nígbà tí eléyìí bá sọ̀rọ̀ àlùfàǹṣá sí eléyìí, tí ọmọ ìlú eléyìí náà tó dá padà. Ọjọ́ wo nílùú fẹ́ nísinmi? Èdùmàrè ló ṣe ìran wa lórí. Èdùmàrè ló ṣe wá ní ọmọ alápọ̀nlé. Gbogbo káàrọ̀ òjíire, Èdùmàrè ló ṣe wá bẹ́ẹ̀ o. Èdùmàrè ló ṣe wá bẹ́ẹ̀ bá a ṣe rí yìí. Èdùmàrè ọba alára ló mọ nǹkan tó lè fi ọmọ ẹ̀dá dá lára. Mo kí kábíyèsí Ọ̀nìrìṣà, mo dẹ̀ kí kábíyèsí ọba ìlú Ọ̀yọ́, mo dẹ̀ kí gbogbo kábíyèsí ilẹ̀ Yorùbá pátápátá, bẹ́ẹ̀ ni mo kí gbogbo àwọn ọmọ káàrọ̀ òjíire lápapọ̀. Mo kọ́kọ́ fẹ́ béèrè pé lẹ́nu ọjọ́ mẹ́ta tí bàbá Aláàfin Ọ̀yọ́ joyè, kí ló fa ìtàn oríṣiríṣi láàrin àwa ọmọ káàrọ̀ òjíire, àwa ọmọ ládéládé? Kí ló mú ìtàn yẹn gangan wá? Torí kálukú wá sọ pé Aláàfin Ọ̀yọ́ ó ju kinní kan lọ, Ọọ̀ni of Ifẹ̀ ó ju kinní kan lọ. Kí ló mú ìtàn yẹn wá ganan? Àti pé ṣé nǹkan tó kàn lọ́rọ̀ wa gangan nìyẹn ni? Àti pé kí la fẹ́ mú jáde ńbẹ̀ gangan? Ó má lọ jẹ́ pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n ti fẹ́ hùwà ìbàjẹ́ sílùú Ọ̀yọ́, tó wá ń wá pé kó jẹ́ pé ibẹ̀ ni wọ́n máa pè ní orísun. Tàbí tó bá jẹ́ pé kó má lọ jẹ́ pé àwọn kan wà tó ti fẹ́ hùwà ìbàjẹ́ sí Ilé Ifẹ̀, tó jẹ́ pé wọ́n wá fẹ́ gbabẹ̀ wọlé bí àwọn ṣe mọ̀ pé tí ẹnujọ́ mẹ́ta yìí náà tí ló fẹ́ máa try láti claim pé ọ̀dọ̀ òun ilẹ̀ Yorùbá ti wá, torí pé ó fẹ́ fọgbọ́n kó àwọn Fúlàní wọlé láti wá máa hùwà ìbàjẹ́ láàrin ìlú. Wọ́n sọ bẹ́ẹ̀, ẹnu ara wọn náà fi sọ, fídíò yẹn dẹ̀ wá ńlẹ̀. Kó má tí ó bá ti yàtọ̀ sí pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn fẹ́ ṣẹlẹ̀, kò sí nǹkan kan tó yẹ kó mú gbọ́n mi sí omi ò tó wá. Àwọn ọba méjèèjì, àwọn ọba aláyélúwà méjèèjì, wọ́n kíra wọn kú oríire pé orí yàn wọ́n sípò. Àmọ́ ṣé bí ó ṣe yẹ kí orí ilẹ̀ wa rí ló ṣe ń rí yìí, látara bí àwọn àjèjì ẹ̀dá ṣe ń fi ẹ̀mí ṣòfò táwọn tó jẹ́ olórí fún wa ò dẹ̀ sàn kankan lórí ẹ̀? Lọ́dọ̀ tèmi, èmi máa ń wo ìlú ilẹ̀ Yorùbá bí ẹni tí kò sí ọba kankan bẹ́ẹ̀. Èmi máa ń wo ilẹ̀ Yorùbá bí ẹni pé àló lórí kankan ni. Bẹ́ẹ̀ mi ṣe máa ń wo tèmi nìyẹn, má bínú o. Torí wípé ẹ̀yin àgbà náà lẹ sọ pé àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Bọ̀ nílẹ̀ Yorùbá, à orí ọmọ tuntun ti bẹ́ǹdì o. Mi ò lè bá yín ṣàbòsí o, orí ọmọ tuntun bẹ́ǹdì o. Kódà kò tún ṣe orí ọmọ tuntun nìkan ló bẹ́ǹdì gan, orí oyún inú gan bẹ́ǹdì o. Ẹbí mi pé kí ni mo rí, kò nídìí pé ẹbí mi pé kí ni mo rí, gbogbo wa lájọ rí. Àwọn agbénipa máa wọlé, wọ́n sì pààyàn. Ọba ìlú yẹn ò ní gbín pínpín. Kódà baálẹ̀ ìlú yẹn gan, wọn ò ní gbín, wọn ò ní sàn kankan. Tára ìlú bá ti tán bá ti para ìlú, kò kí ń sí nǹkan tó tẹ̀yìn ẹ̀ wá. Àmọ́ tára ìlú bá gbégbèsè, àwọn ará bí ayáde wọn á ní kò yẹ kó rí bẹ́ẹ̀, don't put law into your hand. Adẹ̀ ń bẹ lórílẹ̀. Ǹjẹ́ àwọn tí a sọ pé àwọn ọba wa yìí gan, pé àwọn kábíyèsí wa gangan yìí ni gan, ǹjẹ́ wọ́n ti ẹ̀ value wa bí? Ẹ má bínú bí mo ṣe ń sọ̀rọ̀, bó ṣe kọjú sí mi ni o. Ǹjẹ́ wọ́n value ẹ̀mí wa bí? Tó bá nílé ní méjì tó ti fárígá nínú àwọn bàbá wa yìí pé lá kò yẹ kọ́rọ̀ yìí rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ yá máa ti níyànjú. Mo rí fídíò kan nígbà tán sẹ́ndì ẹ̀ sí mi nígbà tí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ lọ kí Buhari, Muhammadu Buhari, lẹ́yìn ìgbà tí bàbá Tinubu wọlé tán ènìyàn. Mo mí sókè, mo mí sílẹ̀, mo rẹ́rìn. Mo ní òṣèlú ni, ó máa rí bẹ́ẹ̀. Àwọn abára wọn ṣe, òkè ni wọ́n jọ wà. Àmọ́ tí kò bá rí bákan, eré wo lajá ń bẹ́kùn ṣe? Mo tún kúrò lórí ẹ̀, mi ì lè sọ̀rọ̀ torí pé ẹnu mi ò tó láti sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn, mo dákẹ́. Bàbá wa Olú Ọ̀yọ́ ti wọlé, kọ́lọ́n jẹ́ kí ìlú túbà kó túṣẹ o. Àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan wà tó jẹ́ pé mi ò fẹ́ ti tọmọdé bọ̀ mọ́, torí nígbà tí mo ṣì wà ní èwe, tí mo sì jẹ́ ọmọdé gangan, gbogbo yín náà lẹ mọ̀ mí pé àrá ran bọ́ǹbù lọ́wọ́ ni, á sọ kò sí tí ó tẹ̀yìn ẹ̀ wá. But mo kàn wá ń wò pé èmi náà ti ń wà nípò ẹ̀yin àgbààgbà nílùú, jẹ́ kí n fọgbọ́n ṣe. Àmọ́ ọ̀rọ̀ kì í wúwo ká fọ̀bẹ bù ó, kì í ṣe pé mi ò lè sọ ò, àmọ́ àsìkò ọ̀rọ̀ kò tíì tó. Ẹ̀yin olùpìtàn káàkiri ilẹ̀ Yorùbá, kò sí nǹkan tí a fẹ́ fìtàn ṣe. Ẹ jẹ́ ká kọ́kọ́ tòlú ná, ká tó tó ìtàn, torí pé ìtàn yẹn wà, àwọn ìtàn tó dẹ̀ wà, ìlàjì ìtàn tó wà, ìtàn ńlá burú ló pọ̀ jù nú ẹ̀. Ìtàn dalẹ̀, ìtàn fẹ̀mí ṣòfò ló pọ̀ jù nínú ìtàn yẹn láàrin Yorùbá.
sí Yorùbá láàrin àwa ọmọ adúláwọ̀. Ìtàn yẹn kò tí ì lè ràn wá lọ́wọ́ báyìí. Ibi tó ti máa ràn wá lọ́wọ́ ni pé tí a bá kọ́kọ́ yọ kàńdá kúrò nínú ìrẹsì, oníkálukú wa gbé jòkó, àwa mọ̀ bí tó ti ṣẹ̀ wá gangan. 50% àwọn tó ń kílèmù Yorùbá lénìí, ọmọ Gàmbàrí, ọmọ Fúlàní ni wọ́n. 50% ni mo pé o, tó ń kílèmù Yorùbá lénìí, ọmọ Gàmbàrí, ọmọ Fúlàní ni wọ́n. Ẹ jẹ́ ká yà sínú Lagos State. Àwọn ní àwọn agent ń complain pé àwọn ọmọ Ìgbò ni wọ́n ń fún ní ilé, torí pé capacity owó àwọn ọmọ Yorùbá ò ká. Àwọn ọmọ Ìgbò dẹ̀ ni wọ́n ready àti ra ọtọjọ́ ọ̀la mọ́lé mọ́lẹ̀. Wọ́n náà wọ́n náà ń fún nílé. Ìjọba Sanwó-Olú dẹ̀ wà ń bẹ̀, wọn ò dẹ̀ sọ nǹkan kan. Tábà náà fẹ́ tòlú, orí láti ń bẹ adániwáyé o, torí bá gbé ni ìṣẹ̀dá gan agbèyàn. Ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀ o. Ṣé ìtàn ló kù ni àbí títòlú? I come in peace. Ó dọwọ́ oníkálukú. Àmọ́ àárín àwọn bàbá wa yìí ogun tí bàbá wa Olú Ọ̀yọ́ tán ṣẹ̀dé, tán bá wá ìtàn tí wọ́n ṣàlàyé fún wọn, tí àwọn àgbààgbà tán dọwọ́ bò wọ́n, tán fi wọ́n mọ̀nà, tán mọ ibi tí wọ́n ti ṣẹ̀ wá lórí àpèrè, tán mọ̀ túmọ̀ àpèrè tí wọ́n wà. Ẹ rí i pé wọ́n máa bẹ̀rẹ̀ iṣẹ́ wọn ní pẹrẹu. Ọlọ́run á dẹ̀ fún wọn ṣe, ikú kò ní yáwọ́ pa wọ́n. Àmọ́ tá a bá ní ká máa sọ̀tàn ìtàn yẹn lórí, especially lórí social media, ó máa padà ṣe gbà gbà gbà. Á wá ṣe káwọn méjèèjì máa wora wọn bákan bákan, torí pé kò sí bí ó ṣe ní padà kàn wọ́n nígbà tí eléyìí bá sọ̀rọ̀ àlùfànṣá sí eléyìí, tí ọmọ ìlú eléyìí náà tó dá padà. Ọjọ́ wo nílùú fẹ́ nísinmi? Ọjọ́ wo nílùú yẹn fẹ́ nífọ̀kànbalẹ̀? Ọjọ́ wo nílùú yẹn fẹ́ tẹ̀síwájú? Ọjọ́ wo nílùú yẹn fẹ́ ga? Ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀ ní kẹ́ jẹ́ ká kọ́kọ́ túnṣe. Àgbà ló nìtàn, lẹ́nì kankan má dẹ̀ pàtàn burú fún wa. Àmọ́ àsìkò ìtàn kọ́ la wà yìí o. Ẹ̀mí ń sọnù nílẹ̀ Yorùbá. Ìlú tó bá dẹ̀ ti ń ta ẹ̀jẹ̀ sílẹ̀, ibẹ̀ ìlú náà kì í sòsòrè o. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ má bínú bí mo ṣe sọ̀rọ̀ yìí o. Àmọ́ mi ì tí ì sọ̀rọ̀ àsọjù náà fẹ́ni tó bá jẹ́ pé onílàákàyè ni, mi ì tí ì sọ tẹnu jù. Ẹ ṣé.
Kò sáyè láti bínú ẹnìkan fẹ́nìkan rárá, a kì í bínú ẹnìkan fẹ́nìkan. Àmọ́ ohun tó tọ́ ló tọ́, ohun tó yẹ orí ní fìlà, fìlà kò yẹ orókún. Mò ń bọ̀, ẹ jẹ́ ká gbọ́ bàbá wa dáadáa olóríire yìí.
Ẹ bá ń jẹ́ ọba Yorùbá, kò ní mọ̀ ní ìyàwó tí ó jẹ́ Yorùbá. Bọ̀dá yìí náà lẹ́ni àkọ́kọ́ tó wọ́n gbé Fúlàní wá kàwá mẹ́lẹ́ o. Ẹ̀yin náà jẹ́ àwọn ọba tó bàbá wa ọba Aláàfin náà ṣẹ̀jẹ̀ nìsín ní Ọ̀yọ́. Ẹ jẹ́ àwọn bó ṣe yẹ ìyàwó wọn tó.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ àwọn àìmọye ọ̀pọ̀lọpọ̀ nǹkan mẹ́fẹ̀ẹ́ báwọn obìnrin náà wà bá wọn tí àgbẹ̀ ń àdírẹ́sì wọn. Ṣé ìkánjú?
Àfà ni ọmọ ìyá wa tó sọ̀rọ̀ yìí, lágbára Ọlọ́run ọba, ọpọlọ kò ní kú mọ́ yín nílàákàyè. Àfà yìí deserve respect, kódà bó jẹ́ pé àbúrò mi ni, ó deserve respect, torí mo máa ń láì kéèyàn sọ̀rọ̀ làákàyè. Ṣé ẹ rí ibi ọpọlọ tẹ́ fi sọ̀rọ̀ yìí? Mo mọ̀ pé àwọn alákatakítí àwọn Boko Haram wọn á bu yín pẹ̀lú bẹ́ẹ̀ sọ̀rọ̀, kódà táwọn bá ti ní pè yín gan díẹ̀ ló wá kù, torí pé kì í ṣe yẹn ni tájẹ́ẹ̀tì wọn. Tájẹ́ẹ̀tì wọn ni bílẹ̀ Yorùbá ṣe máa dàrú. Ọmọ kọ́là wà, àwa ò ní ṣọ̀tẹ̀ tẹ́lu Olúwo láíláí. Àmọ́ ohun tó bá yẹni ló yẹni. Ẹ wo bàbá, ẹ wo ìyàwó bàbá wa láàfin Ọ̀yọ́ tuntun. Kábíyèsí o.
Ẹ ṣé, wọ́n fi ìdúpẹ́ wọn ránṣẹ́. Wọ́n dẹ̀ ní kí n bá wọn kí yín, kí gbogbo ènìyàn pátápátá, gbogbo àwọn tó wà níbí àti àwọn tí wọn ò lè wà níbí tó wà lọ́jà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fi ọpẹ́ wa ránṣẹ́ sí wọn. Ìyálọ́jà, ẹ ṣé o.
Ẹ wo bí ìyàwó bàbá wa láàfin Ọ̀yọ́, kádó pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ẹ wo bó ṣe bọ́n ṣe àdírẹ́sì àwọn ìyálọ́jà, torí pé inú àwọn ìyálọ́jà dùn wípé wọ́n yan olórí tuntun fún ìlú. Torí kí la ṣe ń yan ọba nílùú? Torí kí ìlú lè tùbà, kó lè tùṣẹ́, kí ìlú lè ní àmójútó ni. So nǹkan tẹ́ gbé Ràṣídì ọmọ lẹ́lẹ̀ tẹ́ gbé wá sórí ẹni wá ṣe is was so wrong. Ilẹ̀ Yorùbá kì í ṣe ibi tó ti ń jagun ẹ̀sìn. Ibi báyìí kì í ṣe Saudi Arabia. Àdẹ̀ fi tẹ́lú jẹ ọba Arab, wọn fi jẹ ọba Mùsùlùmí, ọba fún ilẹ̀ Yorùbá. Wọ́n ní ọmọ ìbọ̀bọ̀ kan sọ̀rọ̀, ó ní ẹ̀yẹ ilẹ̀ Yorùbá gan kì í ṣe ìlú ẹlẹ́bọ. Ọ̀gá, ìlú ẹlẹ́bọ ni o. Agídí kan náà fi ń fẹ́ràn èèyàn. Ìlú ẹlẹ́bọ pọ́nbélé nílẹ̀ Yorùbá.
Èdè wa pẹ̀lú àṣà wa pẹ̀lú gbogbo nǹkan lílo wa pátápátá ló jọ rìn papọ̀. Kò síbi tá a tán gbà tán mọ́ Arabic. Àwọn bàbá wa ti ṣe àṣìṣe láti gba èdè Arab láti máa sọ àwa tá a jẹ́ Yorùbá. Èmi kò sẹ́ni tó lè bínú Olúwo, àmọ́ kò tọ́ sí ẹni téèyàn tiẹ̀ wá fi jọba kó wá máa tàbùkù gbogbo àwọn ọba tó kù. Ìgbà tí Tẹ́lú kọ́kọ́ wọlé tí wọ́n mọ̀ pé wọ́n fi ẹranko jọba ni, Tẹ́lú ló kọ́kọ́ gbá etí ọba kejì nínú àwọn ọba níbi tó ti lọ ṣe ayẹyẹ. Ṣé ẹ ti gbàgbé ni? Ẹ wá o, ẹ má fi Tẹ́lú wé ọba kọ́ba kankan nílẹ̀ Yorùbá. Tẹ́lú kì í ṣara wa nílẹ̀ Yorùbá o. Àwa ò ṣọ̀tẹ̀ Rashidi o. Ẹ sọ̀yàn ní Abdu, ẹrú ló ń jẹ́ Abdu. Yorùbá dẹ̀ lajú wọn kalẹ̀, wọ́n wá lọ fi ọmọ ọlọ́mọ jọba nílẹ̀ Yorùbá. Ẹdúná tí Tẹ́lú ò bá wá sílé, tó bá jẹ́ pé àwọn ìyàwó ẹ̀ ló wá wà nílé, báwo ló ṣe fẹ́ àdírẹ́sì àwọn ìyálọ́jà o? Fúlàní, ṣé àwa kí Fúlàní kábíyèsí ni? Fúlàní táwọn ẹ̀yà ẹ̀ ń pa wá nílẹ̀ Yorùbá tó ń dà wá láàmú. Ìgbà tí mo rò pé gbogbo ẹ̀yin tẹ́ rò pé wọ́n ń bú Tẹ́lú, mo rò pé ẹ̀yin tiẹ̀ ti ya wèrè gan. Wọ́n ń pa Yorùbá lọ́wọ́ láyé Muhammadu Buhari. Tẹ́lú ní kí gbogbo Fúlàní pátápátá máa bọ̀ lọ́dẹ̀dẹ̀ òun. Ẹ̀yin ará Ìwó tẹ́ bá ṣe ń jiyàn, ẹ mọ̀, ẹ tí mọ̀ nǹkan tó wà lára yín nísìnyí, ó dọjọ́ iwájú tí Fúlàní bá ń sọ bí tẹ́ máa jókòó sí, ẹ wá máa sọ pé ilẹ̀ bàbá yín ni, àmọ́ ẹ̀pà ò ní bóró mọ́, torí pé Rashidi àti fi wọ́n mọ̀nà ibi tí ó yẹ kán mọ̀. Ẹ tí mọ̀ nǹkan tó ń kán lára yín, àmọ́ kò lè àfẹ́ ti ilẹ̀ Yorùbá o. Kàkà tí Tẹ́lú á fi kógun jà wá nílẹ̀ Yorùbá, á kúkú parapọ̀ kógun jà lú Ìwó papọ̀ ni. Ẹ̀yin àná mi, ẹ má bínú o. Mo mọ̀ pé ọmọ Ìwó ni mo fẹ́, àmọ́ ọmọ Ìwó kan kò lè wá sọ wá lẹ́nu nílẹ̀ Yorùbá. Kò lè wá sọ wá lẹ́nu nílẹ̀ Yorùbá o, àwa ò ní gbà o. Tẹ́lú ó kógun jà ilẹ̀ Yorùbá tẹ́ ẹ̀ bá yọ. Ìgbà bàbá mi ń sọ̀rọ̀ kan, Tẹ́lú yóò kógun jà, bàbá mi ń sọ̀rọ̀ kan, bàbá mi ń sọ̀rọ̀ kan, ẹ gbọ́.
Tẹ́ ẹ bá ti tẹ fóònù yín tẹ́ ẹ lórí social media, ẹ wé èkó ẹ wá tẹ̀ sókè kẹjẹ kí òun yẹn kò sí ní ẹni tí a gbọ́dọ̀ lísìn sọ̀rọ̀ ẹnu ẹ̀. Ẹni tó bá jẹ́ ọmọ ẹgbẹ́ ènìyàn nílẹ̀ Yorùbá á mọ̀ ìpín Olúwo sí lára ọba ilẹ̀ Yorùbá.
Kì í ṣara wa.
Is there for figurehead.
Ìgbà tẹ́ ti mọ̀ pé ìdí ẹ̀fọ́ fígbọ́n ẹ̀jẹ̀ yín bàbá wa, ẹ̀yin kábíyèsí wa, ẹ yọ mánu yín náà, ẹ kúkú yọ kúrò. Ẹ mọ̀ pé díẹ̀ ìgbẹ́ lára iyán, ẹ mọ̀ pé kò ṣeé jẹ ni. Á dalẹ̀ Yorùbá láàmú. Ó ti ń kógun wọ̀lú. Fúlàní ti àtàrà Tẹ́lú wọ̀lẹ̀ Yorùbá, tí Tẹ́lú dẹ̀ ń pàṣẹ pé kó pa anybody tán bá ti rí dànù, kó pa ẹlẹ́bọ dànù. Ilẹ̀ Yorùbá, kí ló kan ilẹ̀ Yorùbá pẹ̀lú Fúlàní? A dẹ̀ ní ká pín. Fúlàní kan yìí náà ni ò fẹ́ ká pín, torí pé wọ́n fẹ́ wọ́n ń gbalẹ̀ lọ́n tí wọ́n ni. Kò lè yé ọ̀dẹ̀ ọ̀dẹ̀ tẹ́ pè ní emir Tẹ́lú Rashidi tẹ́ pè ọ̀dẹ̀, kò lè yé, torí ọpọlọ ẹ̀ ò gbé débẹ̀. Ọmọ lẹ́lẹ̀lẹ́ gbé wá sórí ẹni. Ó dẹ̀ wá fẹ́ máa fira ẹ̀wé Ọọ̀ni of Ifẹ̀. Àbà ẹgbẹ́ bàbá ńlá kú bàbá ẹ kọ́ ni Ọọ̀ni of Ifẹ̀ ń ṣe Rashidi o. Tẹ́lú, ìwọ ló pe aráalé ẹ ní wèrè, làwa ṣe pé wọn náà lálágànná o. Ọọ̀ni of Ifẹ̀, Ọọ̀ni Adéyẹyè gangan tó wà ń bẹ̀ yìí, kì í ṣe ẹgbẹ́ bàbá ńlá bàbá ẹ tó bí ẹ Tẹ́lú. Kì í ṣe ẹgbẹ́ bàbá ẹ o, kì í ṣe ẹgbẹ́ bàbá ẹ rẹ o, torí bàbá rẹ ló mọ bí tó ti gbọ́ ọmọ àlè wá. Ọọ̀ni Ilé Ifẹ̀ kì í ṣe ẹgbẹ́ bàbá ńlá bàbá rẹ o. O gbọ́? So tẹ́yìn kan bá ń sọ pé ẹ wọ́n ń ṣọ̀tẹ̀ rẹ̀, níta ló ń ṣọ̀tẹ̀ Tẹ́lú? Ṣẹ́yìn ò gbọ́ gbogbo mẹ́sẹ̀gì tó ń pàṣẹ ni? Ẹ̀yin wèrè tẹ́ ni wọ́n ń ṣọ̀tẹ̀ Rashidi, kí èèwọ̀n tọ̀tẹ̀ ń bẹ̀? Èèyàn ń lùlù ẹ̀tẹ́, ó ń lùlù ìjà, ó ń lùlù tó bá lè dàrú kó dàrú fúnlẹ̀ Yorùbá. Ẹ wá ní wọ́n ń ṣọ̀tẹ̀ rẹ̀. Ṣọ̀tẹ̀ ta ni? Pé wọ́n gbé lọ sí, pé wọ́n gbé sórí ìyàgá kan nígbà tí wọ́n invite ẹ̀ tó lọ síbi ayẹyẹ bàbá wa Olú Ọ̀yọ́. Fine, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú yẹn. Ẹ ó jókòó síbi kan tàwọn baálẹ̀, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú yẹn, torí pé nǹkan tó pera ẹ̀ ni wọ́n bá pè yẹn. Ṣebí ẹgbẹ́ bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ ní Emiru Kano ló jókòó sí, bóyá Ìlọrin, bóyá Kano dẹ̀ ní mímí wọn bí tó ti wá tó kó ìró sọ́rùn bí àwọn tó ti wọ wèrè. Ìyẹn ò kàn mí, ìyẹn ò dẹ̀ fẹ́ kàn mí. Àmọ́ ẹgbẹ́ bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ náà ló jókòó sí. Ó dẹ̀ jókòó ni, kò kọjá yẹ, torí tó bá kọjá yẹ mẹ́ẹ̀, wọ́n á nà wèrè, wọ́n á nà bí kò ya wèrè dànù. Kò sẹ́ni kankan tó máa wá sí ibẹ̀ yẹn tó máa wá kọjá yẹ. Bó jẹ́ ìwọ tó lúgọ ló sọ̀rọ̀ tí ìyẹn kò sọ bẹ́ẹ̀, wọ́n á nà ẹ́, wọ́n á nà ẹ́ bí kò kú. So ìwọ tó bá ti wá mọ̀ pé o ò ní lè déwájú ọlọ́rọ̀ kó sọ̀rọ̀, má wulẹ̀ sọ lẹ́yìn ẹ̀ mọ́, má sọ lẹ́yìn ẹ̀ mọ́, má lùlù ẹ̀, má bú àwọn baba ńlá baba tiwa mọ́. Bí baba ńlá baba tiẹ̀ náà ò ṣe jẹ́ nǹkan kan tán lọ fọmọ àlejọba nílùú Ìwó. Àwọn baba ńlá tí baba tiwa yẹn wà nǹkan táwọn ṣe pàtàkì sí àwa ló jẹ́ kí àwa máa pọ́n wọn lé. Tó bá ń sọ̀rọ̀ ìlú Ọ̀ṣun State, gbogbo ilẹ̀ Yorùbá, Ilé Ifẹ̀ ló láti ṣàn wá o. Apá kan Ọ̀ṣun, apá ìgbèríko kan lọ́ṣun ni Ìwó jẹ́ o. Bí a ṣe ní Iléṣà tá a ní gbogbo ẹ̀ ní Ìwó jẹ́ o. So Ọọ̀ni of Ifẹ̀ lọ́ba aládé ilẹ̀ Yorùbá. Igi mú jìnnà sórí Rashidi láyé ẹ, Má máa fi Ọ̀jájá Ọọ̀ni of Ifẹ̀ bàbá rẹ o fẹ́ máa fi wé wọ. Ibo ló ti jọra wọn? Ó máa sọ pé ẹ Ọọ̀ni of Ifẹ̀ wọ́n ló fọ ní of Ifẹ̀ jọba, ó gbá lẹ́nu bàbá àwọn tó bí ẹ. Mo tútù sọ pé ó gbá lẹ́nu bàbá àwọn tó bí ọ. Ó lè mọ̀ pé kò jábọ́ lẹ́nu mi rárá. Ìwọ kan yìí sí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, sí bàbá wa Olú Ọ̀yọ́, ó dẹ̀rù tiẹ̀ tí kọjá yẹ dọ́dọ̀ Ọ̀yọ́ náà, torí tó bá kọjá yẹ dọ́dọ̀ Ọ̀yọ́ sórí Ọ̀yọ́ kì í gbàgbàkúgbà, ó farabalẹ̀ tẹ́ni, ó sì jìyà pẹ̀lú ẹ̀. Bóyá ọjọ́ náà padà rẹ̀ ní náà máa rọ̀ ẹ́ lóyè. Má dẹ̀ bẹ̀ gbogbo ẹ̀yin kábíyèsí wa, ẹ fọwọ́sowọ́pọ̀, ẹ rọ̀ ọ́ lóyè, ẹ má jẹ́ kí ọ̀gbẹ́ni, ẹ má jẹ́ kó kó wa lọ́wọ́ Boko Haram. Tó bá tún ti rí ìdí jókòó nílùú Ìwó, táwọn Boko Haram bá ti jókòó, tó bá tún ti rí ìdí jókòó nílùú Ìwó bí wọ́n ṣe rí ìdí jókòó ní Ìlọrin, wàhálà ṣẹlẹ̀ nìyẹn o. Ọ̀rọ̀ ilé òun sọ̀rọ̀ ariwo, ó máa pa ilẹ̀ Yorùbá lára dáadáa with convenience pẹ̀lú Tẹ́lú Rashidi tó wà ń bẹ̀rẹ̀. So ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá wa nílẹ̀ Yorùbá, ẹ wá nǹkan ṣe sí o. Wọ́n sọ pé igi gogoro má gún ni lójú tó tó bí òwe. Wọ́n ní òkèèrè láti ń wò eléyìí ti fẹ́ gún yín lójú, ẹ tètè yọ o, ẹ tètè yọ o. Kò sẹ́ni tó ń pẹ̀gàn ẹ o, kò sí nǹkan kan tó ní o, kò sí nǹkan kan tó ní. Ẹ wo gbogbo nǹkan táwọn ọba tó kù gbé wá. Rashidi tẹ̀ ta ló ń jọ ọmọ akú wára pàwájú ọmọ akú yányán. Bàbá mi Ọ̀jájá ní ọ̀fífẹ́, ọ̀rọ̀ ìdọ́wọ́ yín o, àti gbogbo ẹ̀yin kábíyèsí tó kù o. Ẹ má sùn lórí báísíkù o, kò jù bẹ́ẹ̀ lọ. Ìpàdé wa bí oyin.